Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàbọ̀ sáàrin wa sà. Àwọn ọmọ wọn ló ń ṣèyàwó lẹ́nu. Bàbá ìyàwó gangan gangan nìyẹn.
Thank you, thank you. All right, distinguished ladies and gentlemen, as the performance was going, we got lots of special dignitaries international team, and we can never neglect them or leave them alone. Àti ìyá Abubakar, àfàṣẹ ní mo ṣáṣá nípa àwọn tí mo rí. Ṣẹlẹ̀ àwọn tí mo rí. Ṣẹlẹ̀ àwọn tí mo rí. Read the story that came in. Mo rí bàbá mi. Man of the people, man of this wonderful nation gbọ̀ngàn. Bí wọ́n ṣe ń wò ó, nígbà mi ò fún wa ní déètì, àlùmáàrí nǹkan ṣe. Gbàdé wọ̀lú àkọ́kọ́ ìlú Òṣogbo. Bàbá tó fi àdọ́ọ̀tì èmi tẹnu tí ó pọ̀ láti bí 10 years ago. Alhaji Sule Nana Charles, God bless you. Alhaji Musiliu Àyìndé ọmọ Akínsọ̀yà, MC Olúọmọ one of Africa. Láì bọ̀dọ̀ ẹ jẹ́ bá mi fún wọn ní àtẹ́wọ́. Gbadé wọ̀lú àkọ́kọ́ nìyẹn.
Ẹ bá wa fi àtẹ́wọ́ gbé wọn jókòó. Àwọn ni bàbá ìyàwó, àwọn tún ni bàbá ọkọ.
Ẹ jẹ́ jókòó.
Bí agbẹ́ ọ̀làhùn aláhùn aró. Balùkọ náà fẹ́ láhùn aláhùn ó sùn. Bọ́mọ kékeré òjò làhùn bàbá rẹ̀ ní kọ́kọ́kọ́. Ìbá kọ́dá yẹ o. Ọlọ́run rí kì náà ní mo rí bá ṣẹ̀dá ọ̀run. Ọba tó dá mi yìí wá sáyé. Paríparí ọlá, ọba tí parí ọlá sínú ọlá fẹ́ni tó lọ́lá. Òjìlógo ṣògo. Ọba tí ṣògo fẹ́ni tó lògo nípò rẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run. Ọba tí jẹ́ mi ni. Kábíyèsí moríbà fẹlẹ́dùmarè, ọba tó dá gbogbo wa. Ìbà ọ̀nà tó ọ̀nà kún ọ̀nà ṣe wọ̀rọ̀kọ̀tọ̀ wọ́jà. Ìbò ọ̀nà tí mo tọ̀ kí n tó délé yìí. Ìbà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ ní inú ilé o. Látòrí Àjíbọ́lá tó fi dórí bàbá ọ̀nàrẹ́bù Táyé Kọ́rẹ́nsì, Aláwìyé, Bóyè bẹ́ẹ̀ àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ nínú ilé pátápátá. Ṣé kí n mọ̀ lọ òde ó dáa? Mo débí nítorí ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjò òrò sùn, ọmọ lọ́jọ́ ọjọ́ ọjọ́.
Ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀rí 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 lójú ogun owó ṣòkòtò kẹ̀kẹ́rẹ́ bí ìjà. Dọ́gbọ́yọ̀kẹ́ ọlọ́gbòjò ọmọ oníkẹ́ ẹ̀yìn kẹ̀kẹ́. Ẹ jẹ́ káwọn ẹ̀yìn rẹ̀ wò bóyá wọ́n rí kí ológbòjò lẹ́yìn rẹ̀. Ike àbùkù kọ́, ike àmúṣẹ ẹ̀yẹ ni, ọmọ oníkẹ́ ẹ̀yìn kẹ̀kẹ́. Gbadéwọ̀lú o, Gbadéwọ̀lú o, olú ọmọ Àyìndé orí àpẹẹrẹ àtètè níran àtètè gbẹ̀nikú fọ́rìṣà. Mo fẹ́ borí bá ń dààmú ọdẹ nínú igbó. Àyìndé tó bá pẹ̀ràn títí mo ní kò ní lè pẹ̀ràn. Borí bá ń dààmú àgbẹ̀ lọ́rùn ebè. Tó bá gbin iṣu kò ní ta. Torí bá ń dààmú abilékọ ní ilé ọkọ. Bírú wọn bá sun ọmọ kò ní lè dọmọ. Gbadéwọ̀lú fọ̀rọ̀ lọ lájàlámọ́ rẹ. Kó o sọ pé orí ṣe ń wọjọ́. Orí àpẹẹrẹ àtètè níran àtètè gbẹ̀nikú fọ́rìṣà. Ìgbà tẹ́gbẹ́ rẹ ń lówó, orí ti kà ọmọ wọn. Ẹgbẹ́ rẹ ń bímọ, orí kà ọmọ wọn. Ó dúpọ̀ ó sì tẹ́ ẹ̀yẹ. Orí ìwọ lóṣù Akẹsàn. Ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí. Ọmọ iwájú ọlọ́kọ̀ ti ṣòwò. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àṣejìgbàrà lẹ̀kẹ̀. Ògèdègèdè gèdègèdè o. Ọlọ́kọ̀ tàn yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ káfọ̀ pàwọ́ káfọ̀ àjẹwà. Káfọ̀ gèdègèdè ọwọ́ wọkọ̀ tẹ́lẹ̀ ìṣẹ́rí. Bákẹ́sán ò ga jùgò bí ò ga jù kùkùté. Bọ́ bá ti ní bàmúlẹ́wọ́ pẹlẹbẹ kékeré ọdẹ ni bàbá wọn ṣe. Ìwọ lọ́mọ agbẹ̀bí ayé, ọmọ agbẹ̀bí ọ̀run, ọmọ sínétọ̀ Àbẹ̀bí tó dolóògbé lọ́jọ́ sí. Ẹ̀gbọ́n mi Àyìndé, kí ni wọ́n jẹ́ gbàgbé rẹ̀? Ọmọ olómù la pẹ̀rọ, ọmọ ọlọ́rọ̀ alágbogbo dẹ. Àsìgbà bẹ́ẹ̀ dọ́nà tòmù. Ọmọ ewúrẹ́ gúdúgbú ló sọnù ló mú apẹ̀rẹ̀. Kámọ́ fi lọ, bàbá rẹ̀ èéṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran. Àgùntàn ló sọnù ló mú apẹ̀rẹ̀. Kámọ́ fi lọ, bàbá èéṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran. Bó bá jẹ́ ọmọbìnrin rọgbọdọ rọgbọdọ tòmí Àlàbí ló bá sọnù ló mú. Àlàbí, kí ni wọ́n jẹ́ gbàgbé rẹ̀? Ọmọ olóró ẹ̀ẹ̀kan, dábẹ́yẹgbó, ọmọ olófìà, ìsàlẹ̀ òru, ọmọ òrìmì, ọmọ ewúrẹ́ òrò, tí jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òrò, tí jẹ lẹ́sẹ̀ yàrá, adìẹ òkòkò òrò, ó ti kọ́rọ̀ mí dé, àbí ṣòkòtò sọ̀tún mẹ́fà nílé aláró, aláró ò gbọ́dọ̀ rẹ, ṣòkòtò ò gbọ́dọ̀ sọnù, àbọ̀kèrò lọ́wọ́ ni wọ́n fi kòkò dálé ẹgbẹ́ nílé Múlétọ́lá ọba Àlàbí Èjì, Táyé Kọ́rẹ́sì, bàbá ọ̀nàrẹ́bù, Ìbàdàn nílé Olúyọ̀lé, ibi olè gbẹ́jàre olóhùn, ọmọ agbọ́ sásámọ́sá, ọmọ agbọ́ yàyàmáyà, ọmọ òkè gúlúgú tí wọ́n ti bọ̀ sábàrí, igbó sùúrù, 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 sùúrù tí bàbá yìí ti pológun, Ìbàdàn ní máa kógun, bàrí máa jẹ̀bú. Ìbàdàn ní bá ní sọ̀rẹ́ ìránilọ́sọ́gun, ìjà gbòòrò níjà wọn Ìbàdàn. Ìwọ ni Dọ́gbọ́yọkẹ́, ọlọ́gbọ̀jọ̀, ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́gẹ́, ẹni tí wọ́n ṣe lóde òkun, wọ́n ní oníran yín níran ni, èjì tí wọ́n ṣe lóde òpin, wọ́n ní ẹbí bíbèjì láàrin ọmọ bàbá, ẹ̀ta tí wọ́n ṣe lóde òpin, wọ́n ní ká gbọ́n ayé má ta ọ́ tọmọtọmọ tó bínú, sórí mẹ́rin tí wọ́n ṣe lóde òpin, wọ́n lẹ́ni bá rí ọ ní kó rí, èèyàn tí ò rí ọkọ̀ kan lábùkù, márùn-ún tí wọ́n ṣe lóde òpin, oúnjẹ tí wọ́n jẹ lẹ́nu ní kó márùn-ún, ìfalẹ́, ìfọkọ, ìfọ̀dẹ̀dẹ̀. Mo ní kó máa bọ́ lọ́dọ̀ rẹ, Dọ́gbọ́yọkẹ́ o, Dọ́gbọ́yọkẹ́ o, Aláwìyé, Ẹ̀gbámọ̀jí ọmọ oró ti kú yìnbọn, Olúgbọ́njọbí, ọmọ asẹ́, Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn ní bá ní sọ̀rẹ́ ìránilọ́sọ́gun, ìjà gbòòrò níjà wọn Ìbàdàn. Ará yẹ́yẹ́ ló lomi afúrúru, tòkútọ̀sà, ibẹ̀ lókùnlé àwọn bàbá tó bí ọlọ́mọ, torí bí ogun ti bẹ̀rẹ̀ níjọ́sí, ibẹ̀ ní jẹ́ bẹ̀rẹ̀, ibi ogun parí sí ni wọ́n pè lógun pa, ogun pa ní ti Ìbàdàn. Olúyọ̀lé ọmọ àjòrò sùn, ẹyẹ kì í fẹ́ pẹ́ kàn bò, ọmọ ọjọ́rẹ́ àpáta, ọmọ òyìnbó dúdú lóde tìgànmú, ọmọ afọmọfọkọ tòun tẹ̀lé yẹ, ọmọ apọ́nbẹ́pọ̀ rẹ̀ mọ́ 20. Ọmọ àdó kẹ̀mẹ̀kẹ̀mẹ̀, àdó torí ogun jẹ̀ wá sílé ayé, àdó rẹ̀ sọjà àǹtí rọrùn, àdó bàbá rẹ̀ kíní, olóṣò dúdú, àdó bàbá rẹ̀ kejì, Ọláìdé okú ìmúrọ̀jọ́ bí rẹ̀. Adániwálé ayé ajẹ́ kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ láyọ̀ dáadáa, wàá sílé owó, wàá sílé ọlá, wàá sílé ọmọ, wàá sílé ìkú balẹ̀ ọ̀rọ̀, ọjọ́jọ́ rẹ̀ oníṣòwò kò má nàjà, kókókó làárọ̀ kámi àlè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.